Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin bàbá káàkiri àgbáláyé. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú sílẹ̀ rékílẹ̀ Yorùbá bàjẹ́? Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀, ohun tí àwọn méjèèjì ń mú nílẹ̀ yìí, pàápàá ohun tí Abdulrasheed tó ń bá Ọọ̀ni of Ifẹ̀ pò lọ́wọ́lọ́wọ́ yìí, kò sẹ́ni tó mọ ibi tó máa yọrí sí. À ń ké látìgbà yìí wípé ẹ jẹ́ ká tètè wá solution sọ́rọ̀ Abdulrasheed. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán, ẹbọ ni ó máa gbà. Ẹbọ Rashidi Olúwo, ẹbọ ìrókò ẹ̀ ti gbẹbọ báyìí o. Ìrókò Rashidi Àkànbí Olúwo, ó ti wá ń gbẹbọ báyìí o. Ṣé bí gbogbo ẹ̀yin afọbajẹ àtẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú yín sílẹ̀ nìyí kí ẹrú Fúlàní tí í ṣe Abdulrasheed kó dẹ̀ bà ilẹ̀ Yorùbá jẹ́? Ṣé bí ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọkọ ògidì ilẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú yín sílẹ̀ rèé kí Rashidi kó bà ilẹ̀ Yorùbá jẹ́? Tọ́ni of Ifẹ̀ ló délẹ̀ yìí o. Kò sẹ́ni tó mẹni tó kàn ó tí Rashidi àtúnnáwọ́ gan, látara wípé Rashidi fẹ́ paná ẹlẹ́bọ ní ilẹ̀ káàárọ̀ ojíire, látara wípé Abdulrasheed ti lọ gba àbẹ̀tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ àwọn Saudi. Abdulrasheed ti gbàbọ̀dẹ̀ ìwọlé sí ilẹ̀ Yorùbá. Ó wá wá gbogbo ọ̀nà láti paná ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Ó wá gbogbo ọ̀nà láti make sure wípé òun ṣiṣẹ́ owó tó gbà lọ́dọ̀ àwọn Saudi. Nígbà tí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá bá wà lajú yín sílẹ̀, tí Rashidi wá tẹsẹ̀ bọ́ ṣòkòkò náà pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀, tí Abdulrasheed tó gbé omi ìjà kaná fún Ọọ̀ni of Ifẹ̀, ìjẹ́ ẹ̀yin ọba tẹ bá wá dágun láti ṣe kòkò yìí, ṣe mọ ohun tó máa padà ṣẹlẹ̀ sẹ́yìn náà lọ́la? Ohun tó bá mú Abdulrasheed tó gbéná wojú Ọọ̀ni of Ifẹ̀, ó túmọ̀ sí wípé bàbá wa tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Aláàfin Ọ̀yọ́, káwọn gan má sàsùnpìyè. Rashidi máa pàtàn fún wọn wípé ojú òun ni wọ́n ṣe débẹ̀, òun ò ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn tó lọ lòun ń ṣe. Abdulrasheed ó máa pàtàn fún wọn wípé òun ò ṣẹgbẹ́ wọn, ojú òun ló ṣe gorí àpèrè, ẹgbẹ́ bàbá wọn tó lọ lòun ń ṣe. Nígbà tí a bá wá fi Rashidi sílẹ̀ kí Rashidi máa ṣe gbogbo nǹkan wọ̀nyí fún wa nílẹ̀ káàárọ̀ òjíire, kí la mọ̀ tó máa padà yọrí sí? Ìgbà wo làwọn nǹkan tí a ò fẹ́ kó bàjẹ́ nílẹ̀ Yorùbá ò ní padà bàjẹ́? Gbogbo ohun tá a ṣe sọ wípé ká gba Yorùbá nation, ní tá a bá gba Yorùbá nation, àwọn ọba wa máa mọ ohun tó tó àti ohun tó yẹ láti máa ṣe. Àwọn ọba wa ò ní máa finá sórí òrùlé sùn. Àwọn ọba wa ò ní máa ṣerú tí Rashidi Olúwo tó ń ṣe yìí. Wọn ò ní máa dáṣọ orú ẹ̀ ṣòwò. Wọn ò ní máa gbé irú ìgbésẹ̀ burúkú tí Abdulrasheed gbé. Wọn ò ní máa dán burúkú wò kọ́ máa sọ wípé tọba bá wo, tí ìṣẹ̀ṣe bá wo, tàwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá bá wo. Gbogbo ohun tí ìyà ṣe ń jẹ wá nílẹ̀ Yorùbá nìyẹn. Adá Saudi mú ẹ̀sìn Islam, wọ́n dẹ̀ ń ṣe ẹ̀sìn Islam wọn, ìlú wọn túbà ó túṣẹ, ìlú ń gbè wọ́n lọ́dọọdún. Òbítíbitì owó làwọn èèyàn kó lọ sí Saudi Arabia lọ́dọọdún láti lọ bọ Ọlọ́run wọn níbẹ̀, láti lọ bọ Allah. Àbí Israeli pẹ̀lú Jésù, pẹ̀lú ọ̀rọ̀ ìgbàgbọ́ Christian, wọ́n sì ń ṣe ẹ̀sìn ìgbàgbọ́ wọn, ìlú wọn rójú, ìlú wọn ráyè. Ọdọọdún ni a lot of people ń kó millions of naira, thousands of dollars tí wọ́n fi lọ sí Israel, lọ sí Jerusalem. Kí ló wá ṣẹlẹ̀ sáwa dúdú, àwa the giant of Africa, tó jẹ́ pé ìṣẹ̀ṣe la dá mọ́ wa, ìṣẹ̀ṣe wa tó yẹ kí gbogbo àwọn orílẹ̀-èdè kọ́ ọmọ wa bá wa bọ? Ẹ wo bó ṣe máa ń wá láti àwọn country kákàkiri láti wá bọ ọdún Ọ̀ṣun. Ìṣẹ̀ṣe tó yẹ kí wọ́n máa fi òbítíbitì thousands of dollars, millions of naira, kí wọ́n máa fi wá bá wa bọ òun òòṣà títí wa náà ní ilẹ̀ Yorùbá, kọ́ máa bá wa fi gbé ohun tí Elédùmarè tó ṣe ní àmì fún wa ní ilẹ̀ Yorùbá, tó yẹ kó máa bá wa fi gbéga. Kí.
Kí ìlú tiwa náà wá túbà kó túṣẹ, kí ìlú wa náà wá máa dán, kó máa ṣe yùgbàyùgbà bíi Jerusalem, kí ìlú wa máa dán, kó máa ṣe yùgbàyùgbà bíi Mecca. Ṣùgbọ́n ẹ wò wá, kàkà bẹ́ẹ̀, wọ́n pa kúkúrú, wọ́n pa kúkú. Ìtẹ̀jẹ̀sílẹ̀ àwọn innocent people ló wáyé ní ilẹ̀ wa lójoojúmọ́. Ojoojúmọ́ ni Fúlàní ń pa àwọn èèyàn, ojoojúmọ́ ni wọ́n sọ àwọn èèyàn sínú ìgbèkùn. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo yín fọwọ́ lẹ́rọ̀ ẹ̀ wò. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, tó bá já, ibo lẹ́bọ̀ tó máa já sí? Kò sì sọ́gbọ́n tó lùwọ́ bá continue láti máa ṣe lọ báyìí, ó máa bára lé, ó máa bára oko. Ẹjẹ́ àjọ gbọ́ ohun tó fàjà wọn. Ẹ bá wa gbọ́ wọlé share button. Eré la wá ṣe, àbá tìjà wá. Èmi ò já o, èmi dúró fún kó dáa fún wa ní ilẹ̀ Yorùbá, kí ìran Yorùbá gba ìtúsílẹ̀, káwa náà lọ káàkiri igun mẹ́rin àgbáláyé, ká proud of our nation, of our country. Ọmọ Nàìjíríà mélòó yàtọ̀ sáwọn olóṣèlú ló lè lọ sẹ́yìn odi tó lè lọ proud of Nigeria? Ọmọ Nàìjíríà mélòó ló lè proud of Nigeria? Kò sí. Àfàwọn àríjẹ nídìí ìbàjẹ́, àwọn tó ń jẹ ní ìlú Nàìjíríà, àwọn nìkan ni wọ́n lè proud of ìlú Nàìjíríà. Ìdí nì ta fi sọ wípé ẹ jẹ́ ká dá dúró, ká gba ilẹ̀ wa. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká gbọ́ ohun tó lùwọ́ sọ wípé ó ṣẹlẹ̀ o, tó fi ń wọ̀dí Ọ̀ọ̀ni of Ifẹ̀ o. Ní gbogbo ìgbà, Olúwo ló máa ń jáde fún Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọ̀ọ̀ni of Ifẹ̀ ò ṣe kéde, wọn ò kọjá àyè wọn lọ bólúwo rí. Ẹ̀yin ọba tó kù dẹ̀ ń wò, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìdí tó fi jẹ́ wípé àwa tá a ṣọba, tá a ṣèjòyè, ó yẹ ká dìde kó má bàa fi titi wọn kó bá wa, nítorí ibi tí kò erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa forí ko. Àwa ò ní bá wọn forí kòkó kúkò, nítorí àwọn ò bá wọn jẹjẹkújẹ. Kó bá má wàá dà bẹ́ẹ̀, àfi kí gbogbo ọmọ Yorùbá tàtà ká dìde lógúnlógún, ká dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká tètè pariwo síta pé ohun ta fẹ́ nìyí. Gàlégàlé Abdulrasheed ti pọ̀ jù. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbà Ọọ̀ni of Ifẹ̀ ló máa ń rí sí? Kí ló dé tí Rashidi ò rí sí ọba mi ní ilẹ̀ káàárọ̀ òjíire? Why Ọọ̀ni of Ifẹ̀ all the time? Kí lọ́ọ̀ni of Ifẹ̀ gbà lọ́wọ́ Abdulrasheed? Kí ló dé tí Ọọ̀ni of ẹ̀ tí Abdulrasheed tó fẹ́ bà orísun ilẹ̀ Yorùbá jẹ́? Yorùbá, ẹ jẹ́ ká jí o. Iṣẹ́ owó tó ti gbà ló ń ṣe. Bá ṣe sọ wípé àwọn alálẹ̀ wọ́n ti sùn, wọ́n ti ṣe, ẹ má jẹ́ àtọ́ra wa. Àwọn alálẹ̀ kan sì wà tó jẹ́ wípé láti ìlú Ifẹ̀ ni wọ́n ti ń bọwọ́, tí wọ́n dẹ̀ sì ń ṣiṣẹ́, tí wọn ò kú. Rashidi fẹ́ paná ìṣẹ̀ṣe ni. Ẹ jájọ gbọ́rọ̀ látẹnu bọ̀dá Rashidi o. Igbólabi one, ẹ já gbọ́rọ̀ látẹnu.
Rashidi Adéwálé Àkànbí sí Ọọ̀ni Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì. Ìbínú náà pọ̀, ṣùgbọ́n ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù kẹta 2025 tá a wà yìí, Olúwo sọ ohun tó ń bí i nínú gan-an.
Ó yá.
Ó ní Ọọ̀ni Ilé Ifẹ̀ fẹ́ bà tòun jẹ́.
Ṣé ń gbọ́?
Ó fẹ́ kí wọ́n yọ òun nípò ọba.
Ṣé ń gbọ́ ṣe?
Bẹ́ẹ̀ òun gan lòun fi jọba, torí òun lòun ràn án lọ́wọ́ tó fi jọba. Àmọ́ lẹ́yìn tí òun ràn án lọ́wọ́ tán, tó jẹ Ọ̀ọ̀ni tán, òun gan ló wá ń bá òun ṣọ̀tá, tó sì fẹ́ lé òun lọ. Kò sẹ́ni tó gbọ́dọ̀ náà tí kò ṣe ní kàyéfì. Ohun tó sì fà á kò ju pé bí ọdún 2024 tó kọjá ní ti ń lọ sópin, nínú oṣù kẹwàá ọdún náà, fídíò kan jáde níbi tí Ọọ̀ni ti sọ pé òun lọ sí ààfin Olúwo níjọ́ kan o, ṣùgbọ́n níṣe ni Olúwo lé òun bí ajá.
Ẹ máa gbọ́ o. Ṣé gbọ́?
Torí ẹ̀ lòun sì ṣe mọ ìwọ̀n ara òun, tóun kò ní súnmọ́ sàkáání ibi tí ọba náà bá wà, torí ẹni tí ò bá fẹ́ ni àlọ́kùnrán, àti pé àájò àṣejù ní bá ìwọ lòún ṣe mí wá. Ọ̀ọ̀ni lòun fi Olúwo sáàyè ẹ̀, kí kálukú dúró síwájú ìta ilé bàbá rẹ̀. Nígbà tí Ọ̀ọ̀ni sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé ọ̀rọ̀ tó wà níbẹ̀ náà le tó báyìí.
Èmi náà gbé wá tí mo wá analyze ẹ̀, tí mo wá ṣe program lórí ẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, fídíò ni o.
Ọba náà ní ní 2015, ọ̀rẹ́ mi kan ló pè mí, Akin Dáúdù, ọ̀rẹ́ ọmọọba Adéyẹyè Ògúnwùsì náà ni, kò tí ì di Ọ̀ọ̀ni nígbà yẹn. Òun ló sọ fún mi pé ọmọọba Ògúnwùsì fẹ́ bá mi sọ̀rọ̀, pé ó wà lórí fóònù pẹ̀lú òun, nítorí ó fẹ́ ìrànlọ́wọ́ mi láti lè di Ọ̀ọ̀ni.
Mo mọ òun náà o, kì í ṣe pé mi ò mọ̀, àmọ́ ẹ̀gbọ́n ẹ̀ Túnjí Ògúnwùsì lèmi àti ẹ̀ jọ jẹ́ ọ̀rẹ́.
Ẹ wo tán
Nítorí ẹgbẹ́ ni wá. Èmi àti Túnjí Ògúnwùsì tí à ń pè ní Dòdò gba bí ọdún 8 lọ́wọ́ Adéyẹyè tó wá di Ọ̀ọ̀ni yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ àti ọ̀rẹ́, Túnjí ni mo kọ́kọ́ pè nígbà tí ipò ọba ṣí sílẹ̀ nílé Ifẹ̀. Mo pè é pé kó jẹ́ kí n ran òun lọ́wọ́ kí òun lè dọba, àmọ́ kò ka ọ̀rọ̀ mi sí pẹ́, ó fojú kéré mi. Lẹ́yìn tí ẹ̀ ní Akin Dáúdù tó bá mi sọ̀rọ̀ tí mo dẹ̀ fi gbà pé káríra. Ìgbà yẹn náà la sì fi jọ sọ̀rọ̀ tí Adéyẹyè sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí i nígbà náà. Ohun Adéyẹyè Ògúnwùsì sọ fún mi pé gbogbo àwọn èèyàn pátá ni wọ́n ti gbà títí dórí Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti gbà pé kí òun di Ọ̀ọ̀ni, àmọ́ àwọn ẹjọ́ kan wà ní kóòtù tí àwọn tí inú wọn ò dùn sí tí wọ́n pe òun, tí wọ́n bá sì dá àwọn ẹjọ́ náà, òun lè má dọba o. Mo ní ṣé gbogbo ohun tó ń yọ lẹ́nu náà nìyẹn? Òun náà sì ní kò sí ohun tó ń dààmú òun jù bẹ́ẹ̀ lọ. Níbẹ̀ náà ni mo sì sọ fún un pé tó bá jẹ́ ìwọ̀nba ohun tó ń yọ lẹ́nu nìyẹn o, ó ti di Ọ̀ọ̀ni nìyẹn. Lójú ẹ̀ níbẹ̀ náà ni mo ti pe àwọn tí mo mọ̀, ìyẹn àwọn tí wọ́n wà nídìí ẹjọ́ yẹn ni o. Lọ́jọ́ Ẹtì Friday ni wọ́n wá padà dájọ́ yẹn. Àmọ́ níbi tá a bọ́rọ̀ dé, ọjọ́ kejì ẹ̀ ní Sátidé, ọjọ́ Àbámẹ́ta ni Adéyẹyè di Ọ̀ọ̀ni. Kó tó di pé èmi jọba ni mo ti ṣe gbogbo eléyìí fún o. Èmi kì í ṣe ẹni tó mọ tara ẹ̀ nìkan. Àmọ́ kò pẹ́ lẹ́yìn tí ẹ̀jọ́ Ọlọ́run lo àwọn èèyàn yẹn kan náà fún mi tí èmi náà sì di Olúwo tìlú Ìwó. Àmọ́ sí ìyàlẹ́nu mi, ẹni tí èmi ràn lọ́wọ́ láti di ọba, òun ló kù tó wá ń ṣe tánà dí mi o, tó ń wá ìṣubú mi ní gbogbo ọ̀nà. Òun ló wà nídìí ẹ̀ tí wọ́n fi lé mi kúrò nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun fún odidi oṣù 6. Àwọn Lágbègbè mi níwò ń bí níwájú gómìnà ló ṣe gbéjà kò mí lóṣù tó kọjá yìí, tó ní mò ń bá àwọn ẹlẹ́sìn àbáláyé jà.
Ṣé Ọọ̀ni ló ní kó lọ jẹ̀ṣẹ́?
Ó wà lára àwọn tí wọ́n jẹ́ kí ìyàwó mi Canada kọ̀yìn sí mi tó fi lọ. Ó sàn ń wá gbogbo ọ̀nà kí wọ́n yọ mí kúrò nípò ọba yìí. Ṣùgbọ́n o, àlá tí ò lè ṣẹ nìyẹn. Kò sẹ́ni tó lè yọ mí nípò olúwo, kò dẹ̀ sẹ́ni tó lè pa mí, torí igbá là á pa kì í pàwo. Kò sẹ́ni tó lè fà mí wálẹ̀, àfi tí kì í bá ṣe èmi ni mo ràn án lọ́wọ́ tó fi di Ọ̀ọ̀ni lókù.
Ló bá tán.
Báyìí ni Olúwo ń tu bí ejò, tó sì ń sọ wípé kò sí kinní kan tí yóò ṣe òun nítorí ipa pàtàkì tí òun kó. Kò fi bò rárá o pé òun ti bá Ọ̀ọ̀ni wọ ṣòkòtò ìjà, bí ààyè ẹ̀ bá sì yọ sílẹ̀, òun yóò fojú kábíyèsí náà rí màbo.
Hey!
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ náà ti wúwo tó lójú àwọn èèyàn, lójú Ọ̀ọ̀ni àti àwọn èèyàn tiẹ̀, ìlérí akọ aláǹgbá lásán ni. Ṣé yóò forí sọ ògiri ni?
Láyé.
Ọ̀ọ̀ni kò tilẹ̀ sọ̀rọ̀. Akọ̀wé ìròyìn ẹ̀ Moses Ọláfárẹ́ ló ṣàlàyé ohun tí Ọ̀ọ̀ni ń rò lọ́kàn. Ó ní Ọ̀ọ̀ni kò lè fèsì sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí kì í ṣe òní, kì í ṣe àná tí Olúwo ti ń ro irú àwọn ẹjọ́ ẹ̀bi tí kò lẹ́sẹ̀ nílẹ̀ bẹ́ẹ̀ kiri. Kò sí ìdí pàtàkì kan láti fún un lésì. Níbi tí Ọ̀ọ̀ni forí ọ̀rọ̀ náà tì sí nìyẹn. Àmọ́ ìwádìí fi hàn pé kì í ṣe pé ìjà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ohun tó ti wà nílẹ̀ tipẹ́ díẹ̀ ni, ó kàn jẹ́ àsìkò tó fẹjú rèé ni. Bẹ́ẹ̀ nígbà tí Ọ̀ọ̀ni kọ́kọ́ jọba, ọ̀kan nínú àwọn tó máa ń gbèjà ipò Ọ̀ọ̀ni nílẹ̀ Yorùbá ní Ọba Àkànbí í ṣe. Nítorí lásìkò kan táwọn èèyàn ìlú Ìbíní bẹ̀rẹ̀ sí bínú sí Aláké ilẹ̀ Ẹ̀gbá ní 2016, nígbà tí Aláké sọ pé ipò kẹta ni ọba Ìbíní wà nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, táwọn náà fèsì padà pé àwọn kò gba Ọ̀ọ̀ni ní aṣáájú tàwọn, nítorí nínú igbó kan lọ́dọ̀ àwọn ni Odùduwà ti sá jáde nígbà tó ṣẹ̀ tí wọ́n dájọ́ ikú fún un kó tó yọ sílé Ifẹ̀. Olúwo jáde nígbà náà pé ọ̀rọ̀ tí Aláké Gbádébọ̀ sọ ọ̀rọ̀ gidi ni, pé kí wọ́n má fi Ọ̀ọ̀ni wọ́lẹ̀ nítorí òun ní olórí gbogbo wa ní ilẹ̀ Yorùbá. Gbogbo èèyàn ló ní Olúwo ṣe dáadáa àti pé Olúwo yóò máa gbèjà Ọ̀ọ̀ni títí ayé ni. Àfi bí nǹkan ṣe yí padà bìrí. Nǹkan yí padà níbẹ̀rẹ̀ 2018 níbi ìpàdé àwọn lọ́balọ́ba kan tí wọ́n ṣe ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Àwọn ọba ilẹ̀ Yorùbá kan tẹ̀lé Ọ̀ọ̀ni lọ síbẹ̀ torí òun ni alága kejì fún ẹgbẹ́ wọn. Ṣé alága méjì ní ẹgbẹ́ àwọn ọba àpapọ̀ ní Nàìjíríà yìí ní? Àwọn ọba tó tẹ̀lé Ọ̀ọ̀ni lọ kò yéé dúró lẹ́yìn ẹ̀ tí Wọ́n sì ń fi hàn bí aṣáájú wọn. Àmọ́ Olúwo joyè àgùnfọn ní tirẹ̀, àgùnfọn tí kò forí balẹ̀ fẹ́nìkan.
Ṣe gbọ́?
Kò fẹ́ kẹ́nìkan mọ̀ pé Ọ̀ọ̀ni lòún bá wá. Ó fẹ́ fi ara tiẹ̀ hàn bí ọba ńlá Láàyè ara ẹ̀ ní.
Bí ọba ńlá.
Nígbà tí pàdé fẹ́ parí, tí wọ́n ní kí Ọ̀ọ̀ni wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá, Ọ̀ọ̀ni lọ, ó sì dúpẹ́. Àmọ́ nígbà tó ń padà bọ̀ sórí ìjókòó ẹ̀, Olúwo ti wà lójú ọ̀nà. Ó ń bá mínísítà kan tí ààrẹ Buhari rán wá síbi ìpàdé náà sọ̀rọ̀. Ó sì tún ń ya fọ́tò pẹ̀lú àwọn míì. Ó sì ṣe bí ẹni pé òun kò rí Ọ̀ọ̀ni. Nígbà tí Ọ̀ọ̀ni dúró díẹ̀ tí Olúwo ò kúrò lọ́nà, làwọn ẹ̀ṣọ́ Ọ̀ọ̀ni bá rọ́ dànù kúrò níbẹ̀ ni wọ́n bá fi kọjá lọ. Òun ni Olúwo bá kọ̀wé jáde níjọ́ kejì pé Ọ̀ọ̀ni ló ní kí àwọn ọmọ ẹ̀rọ òun dànù.
Ṣé ẹ gbọ́ ṣe?
Nítorí eléyìí ni Olúwo ṣe sọ̀rọ̀ kàṣàkàṣà sí Ọ̀ọ̀ni, tó sì ṣàlàyé pé gbọ̀ngàn kan kò ju gbọ̀ngàn míì lọ o. Kò sì sí bí ọ̀bọ ṣe ṣe orí tí nàkí pàápàá ò ṣe. Ọba lòun, ọba náà lọ ní. Olúwo ní gbogbo gìràgìrà tí Ọ̀ọ̀ni máa ń ṣe kiri pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ tó ń tẹ̀lé yẹn kì í ṣe ohun tó dáa, nítorí kì í ṣe kí ọba máa dẹ́rù ba àwọn aráàlú àti àwọn èèyàn ẹ̀. Kí ọba jẹ́ ọ̀rẹ́ àwọn aráàlú ẹ̀ ló dáa. Ohun tó sì ń sọ nígbà náà ni pé nítorí pé àwọn ẹ̀ṣọ́ Ọ̀ọ̀ni rọ́ òun dànù, kì í ṣe irú àwọn ẹ̀ṣọ́ tó yẹ kí Ọ̀ọ̀ni máa kó kiri nìyẹn. Ó sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni débi pé àwọn olóyè ìlú Ìwó lòdì sí. Kódà olóyè Abíọ́lá Ògúndòkun gbé ìwé jáde tó sọ pé kí Ọ̀ọ̀ni jọ̀wọ́ kó foríjì ọba náà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Olúwo, ó ní kò mọ tó ń ṣe Ó ní Ọ̀ọ̀ni kì í ṣe ẹni tí Olúwo gbọ́dọ̀ rí fín, nítorí bàbá bàbá ló jẹ́ sí i.
Bàbá kan tún bọ́ta, ó dọ̀bálẹ̀ tán ké.
Àmọ́ inú Olúwo kò dùn. Ọ̀rọ̀ náà sì túbọ̀ burú sí i nígbà táwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun lé ọba Àkànbí dànù fún odidi oṣù 6, tí wọ́n ní àwọn kò gbọ́dọ̀ rí nítòsí àwọn. Olúwo nígbàgbọ́ pé Ọ̀ọ̀ni ló jẹ́ kí wọ́n lé òun dànù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà kì í ṣe bó ti ṣẹlẹ̀ nìyẹn. Olúwo fúnra ẹ̀ ló fọwọ́ nàgà mú ìṣòro lókè. Ọ̀rọ̀ ìjà ilẹ̀ ló kó wàhálà bá ọba Àkànbí, ìyẹn láàárín òun àti àwọn ọba tó wà lágbègbè rẹ̀. Olúwo ló pàṣẹ fáwọn ọba yìí pé ilẹ̀ yòówù tí wọ́n bá tà nílùú wọn, àfi kí wọ́n wá sí ààfin òun láti gba rìsíìtì ilẹ̀ náà, nítorí òun gbọ́dọ̀ mọ ilẹ̀ tí wọ́n tà níbẹ̀. Àwọn ọba wọ̀nyí ní irú eléyìí kò má ṣẹlẹ̀ rí, nítorí àwọn làwọn ní ìlú àwọn àti gbogbo ilẹ̀ tó wà níbẹ̀. Ọ̀rọ̀ náà ló di wàhálà ní gómìnà bá ní kí olórí ọlọ́pàá àdúgbò náà bá òun wádìí ẹ̀, kó sì wo bí wọ́n ṣe lè yanjú ẹ̀ pátápátá. Ni wọ́n bá fìpàdé sí ọ́fíìsì ọlọ́pàá tó ga jùlọ yìí o, ìyẹn AIG Bashiru Makama. Níbẹ̀ lọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn ọba tí wọ́n jókòó nípàdé Agbòwú ti Ọ̀gbágbá, Ọba Síkírù Akínrọ́pò, ti sọ̀rọ̀ lọ́nà tí kò tẹ́ Olúwo lọ́rùn.
Ló bá fún lẹ́sẹ̀ lójú.
Bo bàbá àgbàlagbà náà bí ìgbà tí ẹ̀bìtì bá kí mọ́ pèrè. Ńlọlúwo bá kó bìtì tààrà fún bàbá oníbàbá. Kò tiẹ̀ bẹ̀rù pé kábíyèsí lòun náà. Ó kó lílù gidi fún un, ìgbájú ìgbámú irú èyí tí kẹríkẹrí yìí bá ròde. Ọlọ́run ṣe lójú àwọn ọba míì tí wọ́n wà níbẹ̀ ni. Ọ̀gá ọlọ́pàá Màkàmà náà sì wà níbẹ̀. Ọsibítù ni wọ́n sì gbé ọba Akínrọ́pò lọ́gbẹ̀yìn. Bí kò sì jẹ́ wọ́n tètè rọ́ọ̀ṣì ẹ̀ lọ ni nǹkan míì bá ṣẹlẹ̀, nítorí ìfọ́tí oríṣiríṣi tó tọwọ́ Olúwo jáde sí bàbá oníbàbá náà lára. Ọjọ́ 14 oṣù kejì 2020 lélẹ́yìí ṣẹlẹ̀. Nígbà tíṣẹ̀lẹ̀ náà sì dé ìjókòó àwọn ọba lọ́jọ́ 21 oṣù kejì 2020 yìí kan náà, wọ́n ní kò sí ṣíṣe, kò sí àìṣe, pé ìwòrì kì í rẹ̀ kú, eégún ò gbọ́dọ̀ na babaláwo. Bí eégún bá na babaláwo, kí lewé kókò yìí ṣe? Pẹ̀rẹ̀pẹ̀ lewé kókò yìí yà. Wọ́n ní àfi kí wọ́n fìyà jẹ Olúwo, kí wọ́n dá a jókòó sílẹ̀ fúngbà díẹ̀ kan náà, bóyá gbogbo ohun tó ń yọ ọ́ lẹ́nu yìí yóò kúrò lára ẹ̀. Lóòótọ́ Ọọ̀ni ló ṣe alága ìpàdé náà, àmọ́ ọba Wahab Adédòkun Ọ̀ràngún Ìlá ló kéde pé àwọn ti yọ Olúwo nípàdé àwọn fúngbà kan náà nítorí ohun tó ṣe. Ṣùgbọ́n kàkà kí Olúwo dojú ìjà ọ̀rọ̀ náà kọ Ọ̀ràngún, Ọọ̀ni ló mú sí i. Kí náà kò sì tán nínú ẹ̀ títí tó fi kúkú pariwo síta pé Ọọ̀ni lọ̀tá òun yìí. Wàhálà tó ṣẹlẹ̀ láàrin òun àti ọba tó kò fọ́tí fún yìí kò tí ì lọ nílẹ̀ tí ìjọ̀gbọ̀n míì fi ti dé lọ́rùn Olúwo yìí nìkan. Àwọn ọmọ Ìwó tí wọ́n wà nílùú òyìnbó ni wọ́n kó ara wọn jọ, wọ́n sì gba lọ́ọ̀yà kan pé kó kọ̀wé síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ 17 Oṣù kẹfà ọdún 2020 ni wọ́n kọ̀wé náà. Ohun tí wọ́n sì sọ síbẹ̀ ni pé Ọba Àkànbí kò yẹ ní ẹni tó gbọ́dọ̀ wà nípò ọba ìlú àwọn. Wọ́n ní kí wọ́n bá àwọn yọ́ dànù ní kíákíá ní pàápàá. Nínú lẹ́tà náà ni wọ́n ti sọ pé Olúwo tí wọ́n gbádé fún yìí tẹ̀wọ̀n dé ní o, pé ó ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà kó tó di pé ó padà wá sílé, àti pé àwọn ìwà tó hù lọ́hùn-ún tó fi dèrò ẹ̀wọ̀n, ìwà ìdójútini gbáà ni. Lẹ́tà náà lè débi pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbìyànjú láti yọ kúrò nípò ọba lóòótọ́. Wọ́n wádìí ọ̀rọ̀ náà, wọ́n sì rí i pé òótọ́ lohun tí àwọn ọmọ ìlú Ìwó tó wà nílùú òyìnbó wọ̀nyí ń sọ. Òun ni ìjọba bá kọ̀wé sí Olúwo. Kọmíṣánná Olúfẹ́mi Àkàndé ní kó wá ṣàlàyé bọ́rọ̀ ti rí fúnjọba. Nígbà náà ni Olúwo bẹ̀rẹ̀ sí sáré kiri sí ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Haúsá, tó sì bẹ̀rẹ̀ sí ariwo pé Ìsìláàmù lòun ń ṣe láyé àti lọ́run òun. Bí kò sì jẹ́ ọba náà rin àwọn ìrìn yìí, wọn ìbá yọ nípò lóòótọ́ lóòótọ́ ni. Àmọ́ kì í ṣe Ọ̀ọ̀ni ló kọ̀wé, àwọn ọmọ ìlú Ìwó tó wà nílùú òyìnbó ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n purọ́ mọ́ Olúwo, ohun tó ṣẹlẹ̀ ni wọ́n sọ. Ìyẹn kò tí ì parí nígbà tí wàhálà míì tún wọlé. Lẹ́yìn ọ̀rọ̀ yìí tí Olúwo ti rí i pé kò sọ́nà gidi kan téèyàn lè gbàdé ọ̀rẹ́ àwọn alágbára ilẹ̀ Haúsá, àti pé nígbà tó sì jẹ́ kò sí ohun tí àwọn alágbára wọ̀nyí ń fẹ́ nílẹ̀ Haúsá ju pé kéèyàn máa ṣe ẹ̀sìn Ìsìláàmù
Ìsìláàmù tó yóò lé owó.
Lọ. Olúwo bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ńlá pẹ̀lú wọn. Ohun tó sì fi bẹ̀rẹ̀ náà ni láti máa sọ pé kò sí kinní kan nídìí ẹ̀sìn àti àṣà Yorùbá, Ìsìláàmù nìkan lèèyàn gbọ́dọ̀ mọ̀. Ìgbà kan sì wà tó ń fi ẹnu pa pé òun lè di ẹ́máyà pàápàá, kí òun kúkú jẹ́ aṣojú Sultan ní Ìwó. Eléyìí dá wàhálà gidi sílẹ̀ láàrin òun àti àwọn ẹlẹ́sìn àbáláyé. Ọ̀rọ̀ náà kò sì tí ì tán títí dòní yìí, torí lójoojúmọ́ ni wọ́n ń kọlu ara wọn. Nígbà tí Olúwo sì ti lórúkọ nídìí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ó kúkú fẹ́ yàwó tuntun, ọmọ ìlú Kánò. Ọba náà sì mọ ohun tó ń ṣe. Kó tó dìgbà náà pàápàá ní wàhálà òun àti ìyàwó ẹ̀ àtijọ́ ti bẹ̀rẹ̀, ìyẹn arábìnrin Chanel Chin, ẹni tí Olúwo gbé adé kárí ẹ̀ nígbà kan bí ọba obìnrin. Nígbà tí ìjà yóò dé láàrin ọmọbìnrin yìí àti Olúwo, ọba Àkànbí ló fẹ́ pa òun ni, àti pé ó tún ń tẹ̀lé ọkùnrin. Àmọ́ nígbẹ̀yìn, ọmọbìnrin yìí ní gbogbo ìgbéyàwó àwọn lórí irọ́ ni o. Ó ní gbogbo bí Olúwo ti ń pariwo pé láti Canada lòun ti fẹ́ òun wá yẹn, ó ní irọ́ gbu ni o, Èkó làwọn méjèèjì ti ríra o. Ọba kan báyìí ló sì ní kí àwọn fẹ́ra. Òun ló fojú àwọn méjèèjì mọ́ra lẹ́kọ̀ọ́ tó fi di pé àwọn di lọ́kọ-láya.
Ọba Elégùṣì.
Bẹ́ẹ̀ Olúwo kò sọ eléyìí rí, ìyàwó òun láti Canada ló máa ń wí. Gbogbo èèyàn ní ọ̀rọ̀ òyìnbó náà sì yà lẹ́nu pé àṣé obìnrin náà kì í ṣe Canada ló ti wá tààrà. Bẹ́ẹ̀ ntolúwo ń sọ ni pé Canada lòun ti mú un wá. Ọmọbìnrin náà ní Olúwo kò sọ fóun pé òun ti bímọ 10, òun sì ti fẹ́ yàwó márùn tẹ́lẹ̀.
Kí ẹ gbọ́.
Pé irọ́ burúkú ló fi mú òun. Ní báyìí tí Olúwo wá sọ pé Ọọ̀ni wà lára àwọn tí wọ́n jẹ́ kí ìyàwó òun lọ yìí, kò sí kí ọba náà má tún rí àlàyé míì ṣe lórí eléyìí o. Àwọn kan ní gbogbo ọ̀rọ̀ yìí à ń jù wọ́n tí ò ṣe é wí lẹ́jọ́ ni o, pé ìjà ìlara tí kò tán bọ̀rọ̀ ni. Àmọ́ àwọn míì ní alẹ́ tí kò bá tójú ẹni lẹ́ni, oògùn ẹ̀ yóò ṣòro fúnni láti rìn. Bí kì í bá sì ṣe pé ọmọ onílé ló sọ fàlejò, àlejò kò lè mọ sàárò àfọ́jú o. Àmọ́ bó bá jẹ́ ọ̀rọ̀ Ọọ̀ni pẹ̀lú Olúwo yìí ni, tí Olúwo sì ń pariwo pé òun lòún jẹ́ kí wọ́n fi ọmọ ọba Adéyẹyè jẹ Ọọ̀ni, àṣepé sinimá ọ̀hún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì sẹ́ni tó mọ ohun tí Olúwo yóò sì tún gbé jáde.
tó máa Ṣe àdàfún yín.
Ọláyíwọlá Alága ló tọpinpin ọ̀rọ̀ yìí wò fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ìyẹn náà tó bẹ́ẹ̀. Ẹ já sọ̀rọ̀ lé lórí kí fídíò yìí má bàa gùn jù. Ṣe ti rí báyìí? Ẹ jọ, kí ló kan Ọọ̀ni of Ifẹ̀ láti ilé ìyàwó Abdulrasheed lọ? Ṣe rí message yìí fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tó kù? Tí gbogbo yín bá dákẹ́, tí ẹ̀ bá wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀, oyè tó kọ Ọọ̀ni of Ifẹ̀ lọ́dọ̀ Olúwo sí, ó máa kan gbogbo ẹ̀yin ọba tó kù. Ibi tó yẹ kí gbogbo yín ti mọ̀ wípé ẹ máa kò sí wàhálà, Ẹ ti kẹ́ran mérò, ẹran ti wọ àárẹ̀ yìí. Ọba ilẹ̀ Yorùbá òun ní 2020 tí Abdulrasheed tó ti yọ ẹ̀ṣẹ́ tí ọba yẹn, tó ti fẹ̀ṣẹ́ fọ́ ọba yẹn níbí báyìí, níbi tó ti ṣe meeting. Ó fi ẹ̀ṣẹ́ fọ́ ọba yẹn, ó lu ọba yẹn ní ọ̀pá. Ibẹ̀ yẹn ló yẹ kẹ́ ti mọ̀ who does that. Ìjọ wà nínú history Yorùbá rí wípé ọba àtọba yọ ẹ̀ṣẹ́ tira wọn nípàdé? Àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ igan lẹ́yìn ká ta wò síra wa, àìmọye àwọn tá ti jọ pàdé, kò sẹ́ni tó yọ ẹ̀ṣẹ́ tira wọn. Ṣùgbọ́n ẹ wo Olúwo, ṣé ọba jẹ́ ẹni tó yẹ kó máa bá nírú ipò bẹ́ẹ̀? Ó yọ ẹ̀ṣẹ́ tí ọba ẹgbẹ́ ẹ̀, ó fún ọba yẹn lẹ́ṣẹ̀ẹ́, ó wọ́ọ̀dì mọ́jà pẹ̀lú ẹ̀. Ìgbà yẹn ló yẹ kí gbogbo ọba ti dìde sọ́rọ̀ ẹ̀. Kò kì í ṣe pé kí wọ́n fún ní ìdádúró oṣù 6, kí wọ́n yọ ni wípé this is a big taboo, ó ti jẹ́ èèwọ̀. Tó bá jẹ́ pé gbà yẹn ni gbogbo ọba ilẹ̀ Yorùbá ti dìde ní, àti tòǹdó o, àti tàkúrẹ́ o, àti tìjẹ̀bú o, àtọba Èkó o, àtọba gbogbo ọba tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, tí gbogbo yín bá ti pohùn pọ̀, tí ẹ máa dìtẹ̀, nítorí pé kí ni ẹ fẹ́ kọ́ máa rí yín nìyí wípé èmi ọba lágbájá, mo lówó ju ọba lágbájá lọ, èmi ọba tàmẹ̀dò, mo mọ̀yàn ju tàmẹ̀dò lọ, mo lẹ́nu ju tàmẹ̀dò lọ. Tó bá jẹ́ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá fi ẹnu ara fi ara wọn ṣe ọ̀kan ni, wọ́n á ti pawọ́ pọ̀, wọ́n á ti jẹ́ kó yé Olúwo pé ó ti jẹ èèwọ̀. Ẹni tó bá dẹ̀ ṣe ohun tẹ́nì kò ṣe rí, ojú ẹ̀ gbọ́dọ̀ rí ohun tẹ́nì kò rí rí. Ṣùgbọ́n instead of that, àwọn ọba kan wà lẹ́yìn ẹ̀ during that period. Àwọn ọba kan wà lẹ́yìn ẹ̀. Lára àwọn ọba tó wà lẹ́yìn ẹ̀ gbà yẹn, Elégùṣì is one of them. Now ẹ wá wo lọ́jọ́ ti tòní, ogun náà ni Abdulrasheed ṣì ń fà nílẹ̀ Yorùbá títí di èní tí ò tí ì dópin, tẹ̀dẹ̀ tí ìmọ̀bi tó máa padà end sí. Ẹgbẹ́ ohun tó sọ níjọ́ Saturday, ó lóun àtọ̀ní of Ifẹ̀ ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. Kí lẹ́mọ̀ tó máa ṣe òótọ́? Kò sí ohun tí gbẹ́dúgbẹ́dú ẹ̀ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́ o, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé ṣé kò ní padà kọ record burúkú sílẹ̀ fún ìran Yorùbá? Ṣé kò ní padà ní record àkọsílẹ̀ burúkú fún gbogbo ọmọ aládé? Ẹ̀yin tí Ìwó, I could remember clearly some months ago, ọwọ́ àgbààgbà lúwo kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ kan, wọ́n gbìyànjú, wọ́n jáde síta. Bàbá kan ń bẹ omi lójú báyìí, bàbá yẹn ń sun ẹkún. Fídíò yẹn wà lórí YouTube mi tí bàbá yẹn dọ̀bálẹ̀ wípé ọ̀rọ̀ ọba wọn yìí kì í ṣe ojú lásán mọ́. Ẹ̀yin àgbààgbà, ẹ má wo àwọn níran, ẹ bá wọn wá solution sọ̀rọ̀ tó wà láì, kì í ṣe ojú lásán mọ́. Bàbá yẹn ń sunkún, bàbá yẹn ń dọ̀bálẹ̀, wọ́n yí lẹ̀lẹ̀. But instead kí gbogbo àwọn ọba tó kù àtàwọn àgbààgbà ìlú Ìwó kí wọ́n dìde, ibẹ̀ làwọn kan tuntun tí lọ́ọ́ ṣe sáàkì o. Àwọn alátẹnujẹ, àtẹnujẹ tó lùwọ́ máa fi ba ayé yín jẹ́, tó máa fi ba history ìlú Ìwó jẹ́, òun lẹ́ra wọlé. Ó máa ba history ìlú Ìwó jẹ́, ó máa ba àpèrè ìlú Ìwó jẹ́, because this is getting too much. Gbogbo ọba tó wà ní surroundings Olúwo, kò sí ọba kan báyìí tó gba títí ẹ̀. Eré kí lajá ń bẹ́kùn ṣe ni? Kò dé ready àti ṣe kíni àti surrender ara ẹ̀, nítorí ó ti láwọn Fúlàní lẹ́yìn. Ó ti mọ̀ wípé tẹ bá dìde ogun sóhun, tó bá ṣe báyìí, àwọn family ìyàwó ẹ̀, àwọn terrorist Boko Haram, gbogbo wọn máa ya wọlé wá ni. Ẹ rí pé ti finá sórí òrùlé sùn nílẹ̀ Yorùbá. Ẹ rí pé ti wà láàárín méjì, kìnìún àti ìkòkò. Olúwo tó lọ fi ọmọ Sultan of Sokoto, àbọ̀mọ Emir of Sokoto ló sì lọ gbé sílé tí ẹ yè. Ó fẹ́ fi bẹ́ẹ̀ ní àgbààgbà ilẹ̀ Yorùbá jáde, ẹ̀ẹ́dẹ̀ fura. Olúwo fẹ́ fi ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn àgbààgbà ilẹ̀ Yorùbá jà, ẹ fura, ẹ ti sùn. Àfi kó Lódùmarè kó ṣàánú wa, káwa náà sì ṣàánú ara wa. Tá a bá gba Yorùbá Nation, gbogbo atótónu mi dá lómi wípé ẹ jẹ́ ká múra sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ gba Yorùbá Nation. Tí a bá gba Yorùbá Nation, ọba ńlá máa mọ rẹ̀ lọ́ba ńlá, ọba kékeré á mọ rẹ̀ lọ́ba kékeré, oníkálukú á mọ ẹnu ọ̀nà ilé bàbá ẹ̀, kò ní kọjá yìí ẹ̀. Oníkálukú á dúró sórí owó ẹ̀.
Kì í ṣe kò yẹ kó jẹ́ ìtìjú fún àwọn tìwó gan? Èní Olúwo, ọ̀la Mùfùtí, ọ̀túnla Olúwo, ọ̀túnjá mẹ́rin Mùfùtí, àwọn méjèèjì ọwọ́ dalẹ̀ Yorùbá, wọ́n da íńtánẹ́ẹ̀tì láàmú. Ṣé kìí ṣe ohun ìtìjú ni fún ẹ̀yẹ ọmọ Ìwó? Ẹ wá solution ṣe sí. Gbogbo ẹ̀yà afọbajẹ, lọ wá solution ṣe sí. Olódùmarè á tì yín lẹ́yìn. Ẹ jẹ́ àpawọ́pọ̀ ká gbalẹ̀ Yorùbá. Yorùbá Nation no going back. Ẹ̀yin tẹ́ bá, ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tẹ́ bá lè sponsor Yorùbá Nation struggle, tó bá jẹ́ wípé ẹ fẹ́ sponsor coded ní, ẹjọ́ tó rí tọ́ lọ́rùn. Àsìkò tá a wà yìí, a nídìí àwọn èèyàn tó lè sponsor wa. A need the support àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn tó lè fi owó sponsor. Ẹ lọ́wọ́ àwọn Biafra, a lot of politicians wọn, àwọn politicians wọn, àwọn Igbo politicians yẹn ni wọ́n support àwọn Biafra secretly, tí wọ́n sponsor wọn. Ẹ wo Emefiele, tí ó bá ṣègbà tó wọ́n pálábẹ́ Emefiele ṣẹ́gi ni, ta ló mọ̀ wípé ó pump owó fáwọn Biafra? Gbogbo ẹ̀ ṣàlọ́ gbé síta gbà yẹn. Ẹ jọ, ẹ bá mi share ètò yìí. Ibi tí Yorùbá Nation struggle dé dúró yìí, owó la nílò. Àwọn èèyàn kan ti bà nǹkan jẹ́ jìnnà, wọ́n ti jalè, ah, wọ́n ti jalè, wọ́n ti bà nǹkan jẹ́. Ṣùgbọ́n ní kòrí tata dé yìí, ẹ̀yin tí ẹ bá mọ àwọn tó lè bá wa sponsor Yorùbá Nation struggle secretly, coded, ẹnu wa máa bò á ní gbé wọn síta, because ẹlòmíràn máa wọ pé, ah, mi ò fẹ́ kọ́ mọ̀ pé mo ṣe Yorùbá Nation. Because of that, ọmọ sá sẹ́yìn pé àwọn ò fẹ́ kọ́ expose àwọn. Ẹlòmíì, Nàìjíríà ló ti make owó ẹ̀, kò dẹ̀ tí ì sí another alternative fún. Tó bá dẹ̀ mọ̀ pé ó ṣe Yorùbá Nation, ó máa lose gbogbo access ẹ̀. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, they love this struggle, wọ́n fẹ́ ká dá dúró. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ́ ètò yìí síta. Àsìkò tá a wà yìí, we need financial support. A need ìrànlọ́wọ́, a nílò owó láti fi struggle movement. Kì í ṣe ẹjọ́, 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 ẹjọ́ la rí, no action. Àfi ká jókòó, ká rojọ́, ká rojọ́. Àwa jókòó sórí social media, àwọn kan máa jókòó kiri inú group, wọn máa ju voice note, voice note, voice note, voice note. Ẹlòmíì, ohun tí ò tọ́, tí ò yẹ, ẹ wà nínú group mi, bàbá dẹ̀ máa send comedy síbẹ̀, máa dẹ̀ wò báyìí pé ṣé torí comedy la ṣe kóra wa jọ síbí? Àwọn nǹkan tí ò lórí, tí ò ní rù. Tẹ bá ní kó share program Yorùbá Nation láti fi díjà àwọn èèyàn, láti fi ẹ̀ láì tí wọ́n dẹ̀ bí o ṣe ẹ̀jọ́, gbogbo share share wọn torí owó ni. Ẹjọ́, ṣọ́rọ̀ owó lélẹ̀ ni? Ṣọ́rọ̀ owó share lélẹ̀ ni, àbí owó tá a máa fi ṣe struggle yìí? Owó la nídìí. Àwọn kó wà tá bẹ̀yẹ, tí wọ́n bá rí ẹni tí ẹnu ẹ̀ máa bò, wọ́n ready àti gbé owó sílẹ̀ secret láti máa fi ṣe kíni, láti máa fi sponsor struggle. Àwọn tá a nídìí nìyẹn. Torí tí wọ́n lè bí ṣe pariwo share, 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 torí tí irú àwọn yẹn lèmi ṣe ń pariwo. Àwọn tí wọ́n máa wo program mi, tó máa gbọ́ program mi, tọ́rọ̀ Yorùbá Nation máa jẹ wọ́n lógún. That is why tí mo ṣe ń put gbogbo effort mi pẹ̀lú bíbí ṣe mọ̀rọ̀ sọ yìí, tí mo fi gbogbo ara, gbogbo mú mi, gbogbo body tí mo fi ṣe. Kì í ṣe nítorí owó YouTube. Kí ìran Yorùbá kó bọ́, ká lè sọ nípa títí wa wípé àṣewọ̀ ta lè ṣe ayédèrú ayéráyè. Àwọn kan ti ṣé, wọ́n kú sọ́nà bí èéfín. Kàkà káyé tùbà, ṣe láyé lé sí. Káyé lè tùbà, kó lè túṣẹ́, kí rọrùn lè dé bá àtònílé àtàlejò àtọmọ tí wọn ò tí ì bí, kí ìfọ̀kànbalẹ̀ kó lè wà wípé yes, ọmọ tó ń bọ̀, ọmọ Débọ́lá ni wọ́n. Wọn ò dé sínú ìyà. Àwa ìdé sínú ìyà Nàìjíríà ni. Bí ìjẹ́wọ́ Nàìjíríà, bí ìjẹ́wọ́ ní pampers ẹ̀yọ oró kan. Gbogbo ọmọ tí mo bí náà kò benefit kankan lára Nàìjíríà. Ìyá tó bí mi lọ́mọ ò lè bọ́ta kọ́ lérè táwọn jẹ lára Nigerian government ni. Bákan náà, ìyá ìyá mi ló dífá fún gbogbo wa pátá, yàtọ̀ sáwọn Nigerian politicians. Gbogbo wa pátápátá, a lè tọ́ka sí èrè kan tá jẹ lára Nigerian government, àfi àwọn tó bá máa sunkún pé, ah, tó bá jẹ́ wípé Nigerian government wọ́n ṣe ojúṣe wọn ni, kidnapper ò ní pa ẹbí àwọn, kidnapper ò ní kidnap èèyàn àwọn, kidnapper ò ní sọ èèyàn àwọn di aláàbò ara. Àwọn tó regret, àwọn ló pọ̀ jù. So nítorí ìdí èyí, ẹ bá wa fún ètò ìsíta. Èyí tẹ bá mọ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n bá lè sponsor Yorùbá Nation struggle secretly, tó bá gbowó fún wa lábẹ́lẹ̀, please, we want them. Super mega rally is coming. Rally tó ń bọ̀, everybody máa wà á ta.
Till further notice, tá bá tó gborílẹ̀-èdè wa ni. Ṣe rí pé kì í ṣe kékan kékeré? Àwọn tó dẹ̀ máa wà ta, wọ́n máa jẹ, wọ́n máa mu níta ń bẹ̀ ni. Kì í ṣe pé à ebi ti pa mí, à mo lọlé, mo fẹ́ lọ jẹun. Tí àwọn èèyàn bá lọlé lọ jẹun, títì máa dá. Títí tí bá dẹ̀ ti lè dá, tó rí pé rò pọ̀ mọ́, ẹ mọ̀rọ̀ Nàìjíríà government, wọ́n á tún ṣe bọ́ ṣe ń ṣe. Ṣùgbọ́n tí crowd pọ̀, tẹ́rọ lọ fàmíyá, tí gbogbo àwa media tá wà stand by, tá gbé gbogbo ẹ̀ left, right, left, right, tí gbogbo the whole world, gbogbo country, gbogbo orílẹ̀-èdè rí, wọn ò bí wọn rí, wọn ò lè ṣe dáadáa, wọn ò lè ṣe dáadáa. Eléyìí yàtọ̀ sí EndSARS. EndSARS, wọn láwọn standby media nídúró kó máa stream ẹ̀ all over the world. Kò sí rally tó ń bọ̀ yà máa stream ẹ̀ all over the world ni. Gbogbo àwa youth, ẹ jọ̀ọ́, àwa youth, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ṣe bí iṣẹ́, ẹ jẹ́ ká dìde, ká ṣe bí iṣẹ́. Gbogbo àwọn youth tó wà outside the country, either you are a media or you are not a media, please, ẹ jẹ́ ká wà alert. Rally tó ń bọ̀ yìí, gbogbo wa la ní, gbogbo wa la jọ máa ṣe. Gbogbo bí tá bá ti wà, gbogbo media mi máa wà níbi iṣẹ́, á máa stream láti ibi iṣẹ́. Media mi máa ní àwọn èèyàn nílẹ̀ tó máa bá stream lórí platform ẹ̀, tó jẹ́ pé gbogbo platform báyìí, gbogbo Facebook báyìí, gbogbo Twitter, Instagram, gbogbo ẹ̀ báyìí, Yorùbá Nation lẹ́ máa rí. Yorùbá Nation máa lọ ní yẹyẹyẹ, rally ó máa lọ ní. Please, ẹnu ò ṣe. Àwọn náà là ń pariwo pé ẹjọ́ olúwa là ń rí reaction. This is the time a fẹ́ reaction. We want to do it. We have a lot of people in ground that they are ready to do it. They want to do it for us, but ṣẹ́nu lásán ló máa fi ṣe ni? Ṣáwọn tó fara wọn sílẹ̀, ṣáwọn náà máa tún máa fúnra wọn ní jíjẹ múmu? Ṣáwọn tó fara wọn sílẹ̀ pé ó yá, àwọn lọ sùn sí títì till further notice, ṣé wọn ò ní jẹun? So ẹ jọ, gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ máa wo tiwa Lady K. Ọlọ́run ní kẹ́ wò, nítorí ẹlòmí lè sọ pé wà mí ò dá. Ogun Nàìjíríà dẹ̀ ló sọ mí dẹ́lẹ́ẹ̀kẹ́ èbú. Èmi ò búyàn, mo lè pọ̀ lójú o, iṣẹ́ ọmọ tí ò lè pọ̀ lójú. Ẹ má wo ti gbogbo yẹn, story story ló bá dé. Yorùbá Nation struggle ní kẹ́ wò. Ẹ bá wa fọ sí, tẹ bá wa máa ṣáàjà àwọn èèyàn. Ẹni bá lè fi ₦5 sponsor underground, ẹni bá lè fi 10 billion, ẹ mo ní billion, 10 million sponsor underground, kódà ẹni bá lè gbé 10 billion lẹ̀ wà láìtàláì, kí ni ìyá fi dùn ṣe ni? There is a lot of things tó yẹ káwọn bàbá Akíntóyè ti ṣe nígbà kan. Owó ló ṣòjóró. Kọ́ lọ bá mi fi ọ̀rọ̀ kẹ́ màmá Fáṣákin. Mo mọ iye tí màmá yìí gbé sílẹ̀, but upon that, wọ́n rí meeting yẹn ṣe lẹ́ẹ̀mejì, wọn ò rówó fi ṣe meeting ẹlẹ́ẹ̀kẹta. Màmá Fáṣákin, blessed memory, kọ́ lọ fọ̀rọ̀ kẹ́yà Fáṣákin. Gbogbo nǹkan tí ìyá Fáṣákin fi sílẹ̀ kó má bàjẹ́. Kọ́ ló ń ṣe àwọn ọmọ bàbá Fáṣákin, kọ́ ló ń ṣe wọ́n nígi àlọ́yè, kí wọ́n là, kí wọ́n lálùyọ, kí wọ́n dàgbà, kí wọ́n dògbó, kí wọ́n gbójú ìyá wọn lọ, kí wọ́n dẹ̀ gbáyé ṣe rere. Màmá yẹn gbìyànjú. Ah, màmá yẹn try. Thousands of dollars nìyá yìí máa ń kó sílẹ̀ fún ìlọsíwájú, ìtẹ̀síwájú. Ṣùgbọ́n tó bá jẹ́ bó ṣe ń ṣe, báwọn kan ṣe ṣe la rí support ni, ìrìnàjò yóò ní kú sọ́nà bí èéfì á ti lọ tipẹ́. Kì í ṣe ohun tá a lè sọ lórí social media. That is why tọ́rọ̀ Yorùbá Nation fi máa ń ká èmi lára, because mo mọ díẹ̀, mo mọ akitiyan bàbá wa Sunday ọmọ Adéyẹmọ, mo mọ akitiyan bàbá Akíntóyè, mo mọ pátá àwọn bàbá yìí kó. Kì í ṣe pé wọ́n kàn wà ní Benin Republic lásán, wọ́n ṣiṣẹ́ tògùtògùn ni, tògùtògùn ni, wọ́n yìí sùn. Meeting yẹn, meeting yẹn, èyí tí wọn ò lè fly lọ, wọ́n ra ticket fún àwọn èèyàn, wọ́n lọ. Ah, ẹyẹ yẹn má jẹ́ rojọ́ jù. Òun ló ṣe máa ń dùn èmi when it comes to Yorùbá Nation, àbí kí wá gbọ́ pé yóò kàn fi Yorùbá Nation jalè, torí mo mọ̀ wípé a nídìí owó. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ́ bá lè sponsor Yorùbá Nation tiwa ò yáwó. Ẹ̀yin tẹ́ bá lè fi owó yín sponsor, tẹ́ lè fi ṣiṣẹ́ fún ìran yín, please do it. Ẹ sì ní ṣàṣedànù láṣẹ Èdùmàrè. Elédùmarè á fún gbogbo wa ṣe lágbára Ọlọ́run. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ wá ra aṣọ òwú mo bí táyé òkè, ẹ wá bá mi ra o, ẹ wá bá mi ra ọjà. Ìjọ ọdún ti dé, ó yẹ kí n ti máa tajà ọdún. Ṣé mo ṣẹyẹ ni? Tí bá ṣẹyẹ ọdẹ, má bínú. Ẹ wá rajà.
Ẹ wá raṣọ. Ẹ jẹ́ n padà sí Olúwakẹ́mi, Olúwakẹ́mi olówó wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà. Mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ Nàìjíríà ló sọ mí di olówó, olówó rí pípariwo, olówó asán. Mo bẹ̀bẹ̀ ní, wá bá mi raṣọ. Mo láwọn fine fine lace fún ẹ̀yin mummy mi, ready to wear ni. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó ti wà standby. Ẹ kàn gbé nǹkan yín sára ni. Lace wà, àwọn aṣọ òkè wà, àwọn àìkápálà with aṣọ òkè, gbogbo àwọn styles tí wọ́n lò nísìn tó máa dàbí jacket, tó máa fi aṣọ òkè tail apá ẹ̀, tail ẹ̀ nísàlẹ̀, fi ṣe wájú ẹ̀ báyìí. I have everything here. I have them different different design, different different design. Tó bá dẹ̀ jẹ́ kaftan náà ni, kaftan wà. Tó bá dẹ̀ jẹ́ pé búbù náà ni, búbù wà. Tó bá jẹ́ skirt and blouse, àdìrẹ ó wà. Tó bá jẹ́ àwọn àǹkárá tó kóṣẹ́ sí, mo ní. Tó bá jẹ́ wípé àwọn tó fi aṣọ òkè design, gbogbo ẹ̀ ní mo ní bíbá fún ẹ̀yin daddy mi náà. Ẹ wo àwọn kan lẹ́wọ̀ lẹ́yìn mi yìí, sample làwọn eléyìí. Mo láwọn another design, another colour, another pattern, àwọn senator wears with ṣòkòtò. Bákan náà dẹ̀ ni mo ní agbádá complete, bùbá àti ṣòkòtò pẹ̀lú agbádá ẹ̀ complete, tó dẹ̀ fine, tó jiná dáadáa, tó dẹ̀ ní kì í ṣe àwọn iṣẹ́ tí ń kó ayé àtijọ́ o. Ó ní àwọn iṣẹ́ kan tó ń lò ní sí tó yẹ pé wọ́n máa ń ṣe sí aṣọ yẹn ni. Mi mọ bí mo ṣe lè fẹ́ ló describe ẹ̀. Àwọn olówó ló lò, àwọn big daddy ló lò. I have it here, so please patronize your baby. Tẹ́ bá dẹ̀ fẹ́ jewelries náà, jewelries wà. Bákan náà dẹ̀ tún ní àwọn spiritual items is all available. Báàgì náà wà, àwọn purse lóríṣiríṣi ó wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ wo àgbo jẹ̀dí lélẹ̀, ẹ máa soak ẹ̀ ni, ẹ máa soak ẹ̀ sómi. Àgbo jẹ̀dí ni. Èmi náà ti ní tí mo soak two pack. Mi ò fi ṣeré because ẹ̀yin náà mọ̀ra àwọn ọmọdé, they like sugar sugar, they like sugary sugary something, so I don't joke with it. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àgbo tó máa soak, ẹ̀yin ń ròyìn ìbàdí sọ yín, kíní kan ṣe yín, àgbo jẹ̀dí wà tẹ́ máa soak tó ń ṣiṣẹ́. Bákan náà, àgúnmu wà tẹ́ máa lò, tẹ́ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ flush gbogbo body yín, tẹ́ fẹ́ kẹ́ lọ sí toilet kí gbogbo ara yín fúyẹ́, kí bàdí yín kó nà dáadáa, kẹ́ lè gbé bàdí yín sókè dáadáa, tẹ́ bá ní ìdàgúnmu tẹ́ lè lò, iléeṣẹ́ tí ọ̀ ní ẹlòmíì jẹ̀dí ló ò jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣiṣẹ́ mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé yes, jẹ̀dí ló affect nǹkan ọmọkùnrin yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí wípé yes, ẹ̀yin ò lè ṣe dáadáa ni, maybe tẹ́ bá ti ṣe ẹ̀kan àfi kẹ́ múná lọ, ó tún di jọ́ mi ìjọ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgbo yẹn, àgúnmu wọ̀nyẹn ò sí nítòsí. Mo máa ń show ẹ̀ lórí live show dáadáa. Àwọn àgúnmu tẹ́ máa lò, ẹ jẹ́ kí n lọ kó wá kó tẹ̀ má dàbí wípé ẹnu la fi polówó ẹ̀. Ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ fi hàn yín. Seeing is belief. Ẹ mo ti lọ kó, kò ṣe ibi tó jìnnà, kò ṣe Ṣómólú ló wà. Owó nìyí. This one is àgúnmu manpower. Àgúnmu manpower lélẹ̀ tẹ̀ ń wò yìí, very very active. Gbogbo ìtẹ́ ìṣe lẹ́ẹ̀kan yẹn, ó máa kúrò lẹ́ẹ̀kan. Ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì kéré. Ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ sókè bẹ́ẹ̀ tí ẹ bá lo àgúnmu manpower yìí. Òun ni ajẹ́bí idán ni, confam. Gbogbo àwọn tó ra, wọn kan sára, wọ́n gbé òṣùbà. Àìmọye tó máa pè mí pé Lady K, àwọn tí ń ra oògùn eléyìí yàtọ̀, tó máa dúpẹ́ lọ́wọ́ mi. Òun ni èyí tó máa jẹ́ kí ẹ ya gbogbo jẹ̀díjẹ̀dí ikun ẹ̀jẹ̀ tó wà ní body yín, tó máa jẹ́ kẹ́ yá dànù ni. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi lóríṣiríṣi. I don't joke with it. Mi ò fi ṣeré, mi ò kí fi ṣeré. Ibi tó sure fún mi dé gan pàápàá gan, mo ń fún àwọn èèyàn nínú tí mo ní nílé pé ó yẹ gbà, ẹ lọ test ẹ wò, ẹ padà ṣe kiri, ẹ pé. But láwọn mi ò fẹ́ fún anybody mọ́ because it's almost finished lọ́wọ́ mi, it's almost finished. So owó nìyí, ẹ pè mí kí n fún yín phone number wọn. Their product is very good. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní diabetes, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo diabetes yẹn, ìgbé àfẹ́wé, ó ti lọ nìyẹn. Yẹn sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ sọ wípé à mo ti dàgbà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń ṣe dáadáa, ìsí tí mo ti 60, 70, 80, mi ò lè ṣe dáadáa mọ́. Èmi Lady K sọ fún yín wípé irọ́ ló bá dé. Tí ẹ bá gbé àgúnmu ìlú ra, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe gbà tẹ wà ní Ṣàngó Òde ní age of 30, 40, bẹ́ẹ̀ lẹ ṣe máa pakuru mọ́, tẹ máa dùn dáadáa. Ó sure gàrà tó sure ni.
Kò sí lọ́kábọ̀ bẹ́ẹ̀, kò sí àní-àní níbẹ̀. Gàrà tó mú yes lélẹ̀. So bó ṣe jẹ́ ní any country tẹ́ bá wà, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Bọ́n ṣe máa ń bèbí náà send ẹ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send two pack of eléyìí. Mo ti soak ẹyọ kan, ẹyọ kan yẹn gan mi ò soak ẹ̀ tán, mo tún bu díẹ̀ fún yàn níbẹ̀ kẹ́ni ẹ náà lọ gbọ́ṣẹ́ wò. So òun nìyí. Ẹ pè mí kẹ́ wá ṣe kíni, kẹ́ wá rajà. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tan notification bell yìí. A tún máa fi àyà àti àlàáfíà, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ká sọ fálára, ká sọ fájẹrò, ká sọ fún gbogbo àwọn èèyàn wa kọ́ lọ́ọ́ máa prepare sílẹ̀. Super mega rally ó ti dé tán o. Ẹ ti gbọ́ date ṣe ń bẹ ọ? Ẹ wò ó ti wà ní gímú wa báyìí. Tá a bá wo ìsàlẹ̀ báyìí, ẹ ṣàbàkú tẹ bá ṣí ojú sísàlẹ̀ báyìí, máa rí gímú yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mega rally wa ó ti dé tán. Ẹ jẹ́ ká lọ gbáradì. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà wà standby. Ṣẹ́rí rally eléyìí, ẹ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, a máa stream ẹ̀. Ẹni wà ní Canada, kó stream ẹ̀. Ẹni wà ní Australia, kó stream ẹ̀. Gbogbo àwa tá wà ní diaspora, ní location wa ló wà nílùú bí tá wà. So ẹ jẹ́ ká ṣe kíni, ká stream ẹ̀ kó lọ. Anyway, ṣàkìtẹ̀ iṣẹ́ mi ni màá sọ yẹn fún wa náà. Mo kàn tún ní kí n ṣe kíni, kí n tún yabẹ̀ ní. So ẹ má bínú, kì í ṣe mi màá sọ yẹn fún wa. Ó ní kálukú ti mọṣẹ́, àfẹ́ni tí ò bá ṣiṣẹ́ fún Yorùbá Nation ló kù. Ìwé mi sì gbogbo during that period, ah, ẹ mọ̀ gbà láti Lady K ni o. Ẹ mọ̀ là láti notification Lady K lẹ́ máa gbà left, right, pápápápá kọ́ lọ́ máa pokùn ló sọ̀rọ̀. Ẹ ṣeun, ájú wa ṣe o. Yorùbá Nation á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ẹni bí, kò ní gbé ẹni tó fi Yorùbá Nation jáde fi kọ́lé, kò ní gbé wọ́n láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ wá tan all notification bell so that tá a bá ṣe live, ẹ gba notification. Tá a bá dẹ̀ tún upload bí irú eléyìí báyìí, ṣe upload video ni, ẹ tún ṣe kí ni, ẹ tún gba notification. Ẹ bá wa pọn káàkiri, ẹ bá wa share fún gbogbo àwọn WhatsApp contact yín, gbogbo group tẹ bá wà, àwọn tẹ bá lè hashtag, please hashtag them. A lot of people wà tábẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation, but wọ́n mọ ẹni tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè so mọ́ lẹ́sẹ̀. A lot of people kẹ̀dẹ̀ ní wọ́n ti kó sọ́wọ́ àwọn 419, bí irú ìmáàmù Ìlọrin 419. Ah, mo tún gbọ́ tuntun pa tí ìmáàmù ó tún lẹ́tìkẹ́ à ń gbé bọ̀. Ẹ bá ṣe ṣí domiciliary account tó ń fi gbowó. Ah, ó ga o, ẹ lẹ́rú gan o. À ń bọ̀ lórí àtìdè, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ ṣàtọ̀ notification bell yín sílẹ̀, ẹ lè máa gba notification tá a bá ti kó gbogbo ẹ̀rí máa jẹ́ mi yẹn nìṣó wá. Ẹ ṣeun gan, ire o.